أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاهم بإحسان إلى يوم الدين. والسلام عليكم ورحمة الله وبركاته. أرجو فون الله سبحانه وتعالى أتريكات جيالان فون نبوة محمد صلى الله عليه وآله وسلم. إكات جيالان كما با أو على محمد، kó sì máa bá wọn sàábé anabuwa Muhammad àti gbogbo àlùmọ́ anabi lápapọ̀ títí dijọ́ gbẹ̀ǹdé alkiyama. Abẹ́lẹ́ wọn bá fún ẹnì kọ̀ọ̀kan àánú àti àyọ́nú Ọlọ́run, kọ́lọ́n dákun kí ó ṣe é fún ẹnì kọ̀ọ̀kan wa náà. Ní tìtorí àsìkò, ó lọ́rọ̀ àfáà tí mo gbọ́ nípa ọ̀rọ̀ nípa pípe àwọn ẹni Ọlọ́run, àwọn ṣéwù àbáwọn àfáà kan, sọ àbáwọn tí a gbà àbí táwa rí ní rí pé ẹni Ọlọ́run lẹ́ni yìí, ká máa wá pe orúkọ wọn nígbà tá a bá fẹ́ bẹ lọ́hùn. So àfáà yìí ń sọ̀rọ̀ lẹ́ni tí ó ń fọ èsì fún ìkànnì àwọn àlùfáà súnà nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ àfáà wa Sheikh Kamardin Yunus Akorede. Abẹ́lẹ́ wọn bá fún wọn àti gbogbo àwọn àlùfáà súnà lápapọ̀, kọ́lọ́n dákun kó bá ní dá ẹ̀mí wọn sí lórí dáadáa, kó sì jẹ́ kí á rí wọn pẹ́, kó sì ṣàlékún ìdúró déédéé fún wọn àti àlàáfíà àti ìmà àti ẹ̀mí òdodo téèyàn fi pèpè sójú ọ̀nà Ọlọ́run, kọ́lọ́n bá ní jogún ẹ̀ fún wọn. Ẹgbọ́n táfà náà sọ.
So
àfáà náà fẹ́ ka hadith kan, ó wá ní ẹni tí wọ́n bá bí dánú àwọn sálàfí tó ń ba ẹ̀sìn jẹ́, kó sọ wípé hadith tó ń fẹ́ kà yìí kò rí bẹ́ẹ̀ náà. Lẹ́yìn ẹ̀, ó wá pílé ohun Sheikh Kamardin Yunus Akorede tí àfáà náà fẹ́ tó fẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ náà ní.
Pè Sheikh Ahmad Tijani, má pè Sheikh Jilani, má pè Sheikh Badawi.
Àfáà wa Kamardin Yunus wọ́n ní má pè Sheikh Tijani, má pè Sheikh Ahmed Tijani, má pè Sheikh Ibrahim Niass, má pè Sheikh Jailani, má pè Sheikh Badawi. Náà.
Má pè Ibadallah Rijalallah.
Wọ́n ní má pè Ibadallah Rijalallah, má pè Ibadallah Rijalallah. Àfáà wa Kamardin Yunus wọ́n ní má pè àwọn nǹkan wọ̀nyí. Kí ni ìtumọ̀ Ibadallah Rijalallah? Òun náà ní ẹ̀yin àwọn ẹni Ọlọ́run lápapọ̀. Wọ́n ní má pè ẹ̀dì kankan nù wọn. Náà àfáà yìí wá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tiẹ̀, ẹgbọ́n táfà náà sọ.
Ṣẹ́yìn náà gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ? Má pe Sheikhu, má pe Sheikhu Ibrahim, má pe Sheikhu Ahmad Tijani, má pe Sheikhu Abdul Qadir Jilani wàlásọ̀lá òsìráwò. So nígbà tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ yìí lójú ẹni tí yóò mọ nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò lérò pé bóyá pípé tí wọ́n ń pè wọ́n ní, tí wọ́n ń pe Sheikh Ibrahim, tí wọ́n ń pe Sheikh Ahmad Tijani, tí wọ́n ń pe Sheikh Abdul Qadir àtàwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń dárúkọ wọn, yóò lérò wípé ìpè tí wọ́n ń pè wọ́n ní, wọ́n ń pè wọ́n ní Ọlọ́run, bí wọ́n ti pè wọ́n wọ́n ń pè pé kí wọ́n wá gbọ́ bùkátà wọn. A sì ti sọ fún wa láàyè yìí, ohun tí ó bá yé èèyàn èyí tí wọ́n fi máa búyàn ní ká bí ẹni.
Náà àáfàá wa ní ẹni tí ò bá máa lọ́dọ̀ àwọn tí ò bá máa tí wọ́n ń wí, yóò lérò wípé àwọn tí wọ́n ìpè Sheikh Tijani, Sheikh Abdul Qadir, Sheikh Ibrahim Niass àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, yóò lérò pé wọ́n ń pè wọ́n bí gba téèyàn ń pè Ọlọ́run, wọ́n ń kó bùkátà wọn lọ bá wọn pé kán bí bùkátà fáwọn ni. Ṣé kò rí bẹ́ẹ̀? Ó rí bẹ́ẹ̀. Pípè tí àlùfáà wa Sheikh Kamardin Yunus ń sọ pé káwọn èèyàn jìnnà sí, òun ní máa gbé bùkátà lọ bá wọn, pípè wọn bí ìgbà tá à ń pè Ọlọ́run nígbà tá a bá fẹ́ ṣàdúrà, tá a bá fẹ́ bí àbùkátà, ká wá pè wọ́n gẹ́gẹ́ bá a ṣe máa pe Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, láti pe Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run wá ràn mí lọ́wọ́, Ọlọ́run wá kún mi lọ́wọ́, Ọlọ́run wá gbà mí, Ọlọ́run wá là mí, Ọlọ́run wá ṣọ́ mi. Tó irú pípè yẹn tí wọ́n ń pe àwọn àfáà yìí náà ní àlùfáà wa Akóredé Kamardin Yunus, òun náà ni wọ́n ń takò, which is àwọn èèyàn dẹ̀ ń ṣe. So orin tí Sheikh Kamardin Yunus mẹ́nubà yẹn, màá mú díẹ̀ wá nínú apá abala orin yẹn ká lè bá a mọ̀ wípé ntí àfa yìí sọ wípé àwọn yóò máa rò pé òun náà ń ṣe láti fẹ́ fi tako Sheikh Kamardin, òun náà ni wọ́n ń ṣe. Òun ni pé wọ́n ń pè Ọlọ́run ni. Tá a bá wo orin Ibadallah Rijalallah, bóyá kí n kọ́ bí ẹni tí ó jẹ́ kó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá ṣe kọ́ pé Ibadallah Rijalallah a'inuna bi awnillah wa kunu awdana billah asa nahza bi fadlillah bihaqillah rijalallahi a'inuna bi awnillah. Tó wá fi gbólóhùn kan pé la ilaha illallah, la ilaha illallah. So ó wá parí ẹ̀ bẹ́ẹ̀.
Orin yìí gbajúmọ̀ gan, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa náà la mọ orin náà tá a bá ké, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà ni ó ti gbọ́ sétí rí. A rí i pé àfáà tí ń kọ orin yẹn gangan abẹ́lọ́hún kọ́lọ́hún tó bá jẹ́ pé àṣìṣe náà ni kọ́lọ́hún bá ní foríjì àfáà náà gẹ́gẹ́ bí mùsùlùmí nínú ẹ̀tọ́ tí wọ́n ní lọ́dọ̀ wa tó bá jẹ́ pé àìmọ̀kan ní kọ́lọ́hún kó bá ní foríjì àfáà náà. So àfáà yẹn wá nígbà táfà náà ń ka orin lọ pé ya wá ní ya akitabu ya autadu wà ya abudalu wà ya kìíní kan wá ń kà wọ́n lọ nínú orin yẹn. Àwọn tí ń pè ní àwọn ẹni Ọlọ́run tí ń pè nìyẹn. Ẹ wá wo ìbẹ̀rẹ̀ orin yìí, ó ní ibadallah rijalallah, ẹ̀yin ẹni Ọlọ́run, a'inuna bi aunillah, ẹ wá ràn wá lọ́wọ́. Ẹ wá ṣe kí ni? A'inuna, ẹ ràn wá lọ́wọ́, bi aunillah, pẹ̀lú ràn lọ́wọ́ tọ́lọ́run ọba ti ṣe fún yín, tọ́lọ́run ọba ti fi sí kápá yín, ẹ ràn wá lọ́wọ́. Tó yé nínú orin yẹn ó tún ní ila man gairukum adhab, pé ọ̀dọ̀ ẹlòmíì wo ni mo fẹ́ lọ tó yàtọ̀ sẹ́yìn, ta ni mo fẹ́ pè tó yàtọ̀ sẹ́yìn? Ó ń bẹ nínú orin yẹn náà, bọ̀ torí àsìkò mi ìfẹ́ mú orin yẹn wá ni. Orin tó wà tó yà pé tí yẹn bá béèrè fún lórí net, ẹ rí orin yẹn, àwọn pàǹtí pọ̀ ń bẹ gan, orin yẹn gangan ó wà lórí net, pàǹtí pọ̀ ń bẹ gan. So bí àáfàá yẹn ṣe kọ́ òun nìyẹn. Nígbà téèyàn bá ń kọrin tó sọ pé ẹ̀yin ẹni Ọlọ́run, ẹ wá ràn wá lọ́wọ́, sẹ́ni yóò tí ì máa béèrè bùkátà lọ́dọ̀ ẹlòmíì yàtọ̀ sí Allah. So àáfàá yìí wá ń sọ wípé ẹni tó bá ń gbọ́n tí àlùfáà wa Akóredé ń sọ yóò lérò pé àwọn ènìyàn ń béèrè bùkátà lọ́dọ̀ wọn ni. Ṣé wọ́n béèrè bùkátà lọ́dọ̀ wọn? Ń béèrè ẹ̀. So ẹni tí àlùfáà wa Akóredé ń sọ nìyẹn pé tẹ́ ẹ bá fẹ́ tọrọ àdúà, ẹ má pe àwọn àfáà kankan, ẹ má pe Sheikh Ibrahim Niass, ẹ má pe Sheikh Ahmada Tijani, ẹ má pe Sheikh Abdul Qadir, ẹ má pe anybody, Allah ní kẹ́ ẹ má pè. Ní tí wọ́n ń sọ nìyẹn. So àfáà yìí wá fẹ́ dojú ọ̀rọ̀ yẹn rú, ó wá lọ síbi ọ̀rọ̀ àtàwásùl. So ibi ọ̀rọ̀ àtàwásùl yẹn náà ni màá wá padà sí. Kí ni ọ̀rọ̀ àtàwásùl? Àtàwásùl, àfáà tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ní yákáwò in case ẹ wo dáadáa, àfáà náà rè. So mi ní fẹ́ plane tó kún wọn bí ìṣẹ́jú 5 ni, but màá kàn ṣe summary torí àsìkò. So àfáà yẹn nìyẹn. Àfáà yẹn wá lọ síbi ọ̀rọ̀ àtàwásùl. Kí náà ń pè ní àtàwásùl? Àtàwásùl òun náà ní fífi nǹkan ṣe àkàsọ̀. Àtàwásùl ní fífi nǹkan ṣe àkàsọ̀, àtẹ̀gùn lọ síbì kan. Torí tí wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀ nínú ṣẹ̀ríà òun náà ni wípé ká wá nǹkan nígbà tá a bá fẹ́ bẹ lọ́hùn, tá a fẹ́ tọrọ nǹkan, ká wá wá nǹkan tó já pé òun là á fi ṣe àkàsọ̀ bẹ lọ́hùn. Àtàwásùlù nìyẹn. Àwọn àfa, àwọn tí wọn, àwọn mùsùlùmí, wọ́n wá pín sí méjì lórí ẹ̀. Àwọn onísúnà tí wọn ò kọjá àlà nábì, àlà àgbọ́yé àwọn sàábé, wọ́n ní àgbọ́yé tí wọ́n gbọ́yé ń bẹ̀ tó sì jáspò ní àgbọ́yé tó right tí màá sì padà proof ẹ̀. Àdìsí táfà yìí ká náà máa kà o. Àwọn tó wá jó ń bí dé àwa tú bá mi lọ sí ojú ìlànà tiwọn. Ojú ìlànà tiwọn yẹn, ibẹ̀ ni ìbádàlá rìjàlá tí wá wá ká máa tọrọ àánú, tọrọ gbàlà, tọrọ ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹlòmíì yàtọ̀ sí Allah, lọ́dọ̀ màláìka. Àwọn náà gbé wá kẹ́ máa forúkọ màláìka, kẹ́ máa forúkọ àlùjànnú sóyè àgẹ́sìnì ya ọ̀rọ̀ kọ̀ ya ìlú. Àwọn náà gbé wá pé ìwọ àlùjànnú ọ̀rọ̀ kọ̀ ya ìlú, ṣàánú mi, gbà mí. So àwọn náà gbé wá. Ìmọ̀ pé Sheikh Abdul Qadir, àwọn náà gbé wá. Àwọn onísúfì oníbídíà ló gbé wá. Ìmọ̀ pé Sheikh Ahmada Tijani, Sheikh Ibrahim Niass, àwọn ni wọ́n gbé gbogbo ẹ̀ wá. Wọ́n wá kó gbogbo ẹ̀ sábẹ́ àtàwásùl wípé à ń pè wọ́n láti fi wọ́n ṣàkàsọ̀ lọ síwájú Ọlọ́run ni, which is in tí ṣẹ̀ríà Ìsìlámù àtúgbànú tàwásùlù kọ́ nìyẹn. Ìtumọ̀ tàwásùlù pé ká fi nǹkan ṣàkàsọ̀ kì í ṣe pé èèyàn sóyè ìntẹ́sìn gbà lérò ní iṣẹ́ rí, iṣẹ́ rí, iṣẹ́ tèmi ń ṣe ń sìn. Mo máa ń kírun déédéé, mo ń kírun jàmáà déédéé, kí n wá fẹ́ bẹ́ẹ̀ lọ́hùn, kí ni Ọlọ́run wọlá wípé mi yé pa àrùn jàmáà jẹ, àbọ̀ Ọlọ́run wọlá pé irun wákàtí márààrún mi ò já létí, Ọlọ́run wọlá àwẹ̀ tí mo gbà, Ọlọ́run wọlá Kùránì tí mo kà ń gbà tí mo bá ka Kùránì, mo fẹ́ bẹ́ẹ̀ lọ́hùn, mo wá ṣe náfìlà, Ọlọ́run wọlá náfìlà tí mo yàn, mo ń ṣe sọ́dákọ̀ fáwọn èèyàn, àbí mo tiẹ̀ ṣe sọ́dákọ̀ fẹ́ nìkan, àbí mo yọ zaka fún yàn kan, èmi náà dé ní bùkátà tí mo wá wájú Ọlọ́run, mo lé Ọlọ́run wọlá zaka tí mo yọ yìí, ṣàlékún àrísìkí mi. Iṣẹ́ eré tá a tì síwájú ká wá fi bẹ lọ́hùn, ká fi ṣe àtẹ̀gùn àti fi bẹ lọ́hùn, ní tí wọ́n ń pè ní tàwásólù nìyẹn.
Tá a bá wá rí èèyàn kan tó já sí pé a rí ilé ẹni tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, olùsìn Ọlọ́run, a lè ṣe tàwásúlù pẹ̀lú òun náà. Lọ́nà wo? Ìyẹn ni pé a lè fòun náà ṣe àkàsọ̀ ọ̀bẹ lọ́hùn. Ṣùgbọ́n ọ̀nà wo ni? Òun náà ni ọ̀nà wípé ká sọ fún ẹni yẹn wípé ẹ bá ń bẹ lọ́hùn, ẹ tọrọ nǹkan, ẹ bá ń tọrọ nǹkan báyìí báyìí. Bóyá èèyàn fẹ́ gbọ́jà kan ní kèétí ìdí, dákun, ẹ bá ń bẹ lọ́hùn, ọjà mi ti ń bọ̀, kọ́lọ̀ má jẹ́ wọn gbẹ́sẹ̀ lé, kọ́lọ̀ ń jẹ́ ó dé láyọ̀, ẹ̀rù ń bà mí, mo fẹ́ gbàwé ìgbélu ni. Kó wá sọ àfa kan tó rí ń rí i pé àfa dáadáa lélẹ̀ bí ẹ dákun, ìlú tí mo wà yìí, ẹ bá ń bẹ lọ́hùn, kọ́lọ̀ ń jẹ́ ń ríwé ìgbélu gbà. Ẹ̀hẹ́n, ààrẹ nìyẹn nídìí pé àfa yìí jẹ́ olóòótọ́ pẹ̀lú Ọlọ́run, ó jẹ́ olùsìn lọ́hùn, ó jẹ́ olùpèpè òdodo, ó jẹ́ olùdúró dédé. Àwa wò pé ah, pẹ̀lú bẹ́ẹ̀ ni í ṣe rí yìí, ó súnmọ́ kọ́lọ́hún tètè gbàdúrà rẹ̀ tó bá tọrọ nǹkan. Ó tọrọ ẹ̀ fún rẹ̀ ní, ó tọrọ ẹ̀ fẹ́ lòmíì ní, ó súnmọ́ kọ́lọ́hún tètè gbà. Àtún wá sọ fún náà pé bá ń bẹ lọ́hùn fún nǹkan báyìí. Ìsìláàmù ò takò yẹn lópin ìgbà tẹ nìyẹn bá ń bẹ láyé, tó sì jẹ́ni tá a lè rí ẹni tó já sí pé aláǹfààní àti bá a sọ̀rọ̀, bóyá pẹ̀lú ká kọ́ọ̀lù ẹ̀ àbí pẹ̀lú ká mẹ́sẹ́jì ẹ̀. Tòlẹ́fẹ̀rẹ́ lòmíì ó lè wà nínú ìṣòro kan, yóò tẹ́sítì àfà tó nígbàgbọ́ nínú ẹ̀ pé ẹ dákun, mo wà nínú problem báyìí, máa bá ń bẹ lọ́nkọ́ lọ́hùn ó yọ mí o. Ó nígbàgbọ́ nínú àfà yẹn pé bóun ṣe mọ̀ ọ́n ní gbangba tó hàn sóhun, òun rí nírìí pé ẹni dáadáa ni. Ó wá fẹ́fẹ́ nìyẹn ṣe àkàsọ̀ bẹ́ lọ́hùn, ó wá ní kẹ́nìyẹn máa bóun bẹ́ lọ́hùn kọ́ lọ́hùn ó là wọn. Tàwásùlù náà ń pè yẹn, ìyẹn dáa, kò sí ní tó burú bẹ́ẹ̀ nù ṣẹ̀ríà. Irú yẹn làpẹrẹ ń bẹ lásìkò ànábì àti àsìkò àwọn sọ̀hábà. So àdìsí táfà yìí wá fẹ́ mú wá, orí ibi tí àdìsí yẹn lọ nìyẹn o. Àwọn wa lọ ń gbọ́ yé síbi pé ká máa dárúkọ àwọn àfáà tó ti kú, àbáfà tó já sí pé a kàn nígbàgbọ́ nínú pé yẹn dáadáa ni, ṣùgbọ́n àríṣì àfáà yẹn, àlàǹfààní àti ráfà yẹn bá sọ̀rọ̀, o máa rí, o mẹ́rí kó mẹ́rí, o pàdé ẹ̀rí, o pàdé ẹ̀rí, sáà máa sọ pé máa porúkọ àfáà yẹn. Ibẹ̀ náà ló ti wá jáde ká máa sọ pé Ọlọ́run wọlé àfáà lágbájá, which is Ọlọ́run wọlé alágbájá yẹn ò correct sóye. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó jẹ́ yẹn dáadáa ni táwa náà ń ṣe dáadáa sí, a lè sọ pé Ọlọ́run wọlá dáadáa tí mò ń ṣe sí àfáà lágbájá, torí pé mo rí i pé olùdúró déédéé lórí ẹ̀sìn rẹ̀, olùpèpè sójú ọ̀nà rẹ̀ Ọlọ́run ni, mo wá ń ràn án lọ́wọ́ pẹ̀lú tèmi náà ní Ọlọ́run wọlá dáadáa tí mò ń ṣe sí, Ọlọ́run ṣe báyìí Fèmí náà. So ìyẹn náà lọ nínú ṣẹ̀ríà Islam. So kò sẹ́ni tó ń tako ìfi nǹkan ṣàkàsọ̀, ṣùgbọ́n àgbọ́yé ó di táwọn èèyàn ń gbọ́yé òun là ń tako. So ìyàtọ̀ ń bẹ láàárín káwọn èèyàn máa pè èèyàn ká máa tọrọ lọ́dọ̀ ẹni, ká máa pè ẹnìyẹn ká máa tọrọ lọ́dọ̀ ẹnìyẹn direct, which is ìyẹn ní ẹbọ ni, ó bà Islam jẹ́. Àti kéèyàn máa sọ wípé mo fìyàn ṣàdúà, mo fi ṣàtẹ̀gùn àdúà síwájú Ọlọ́run. So nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n àfààyè wá fẹ́ gbé yìí tó jẹ́ bọ̀ yẹn tí Sheikh Komarudin Yunus tí wọ́n ń takò, ó wá fẹ́ lọ ọrùn mọ́ àfáà náà, wọ́n fẹ́ lọ ọrùn mọ́ abẹ́ àtàwásùl, abẹ́ àtàwásùl. Àtàwásùl yẹn ni pé ká fi yẹn ṣàkàsọ̀, àfáà fẹ́ ọrùn mọ́ bẹ́ẹ̀, ìyẹn ò dẹ̀ correct. So ẹ jẹ́ kí n ka hadisi tí àfáà náà táfáà náà ka. So àfáà yẹn wà nínú àmì kí wọ́n ti ń pè hadisi yẹn wà nínú Tirmidhi. Alimami Tirmidhi gbé hadisi yẹn jáde. Ẹ jẹ́ kí n ka hadisi náà. So táfà náà bá ti gbọ́, àfáà náà mọ̀ wípé hadisi tí àwọn ká òǹlẹ́lẹ́ yìí àtàwọn tíra hadisi náà. Àfáà wa Uthman bun Hunayf, Uthman bun Hunayf lára àwọn sàábì ànábì wa Muhammad ní Uthman ọmọ Hunayf, kò í ṣe Uthman bun Affan, àwọn Uthman pọ̀. Uthman bun Maz'un òun náà wà. So eléyìí Uthman bun Hunayf òun ni eléyìí. Anna rajulan darira albasar ata nabiyya sallallahu alayhi wa sallam, ó ní arákùnrin kan tó jẹ́ afọ́jú wá bá nàbí sallallahu alayhi wa sallam, faqala ud'u Allaha an yu'afiyani, ó ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, ṣàdúà fún mi kọ́lọ́ngàn bó là mí, kó fún mi lálàáfíà, kó dá ojú mi padà. Qal, ó ń ṣe Ọlọ́run ní in shi'ta da'awt, tó bá fẹ́ kí n ṣàdúà fún ẹ, tó bá jẹ́ pé n tó wù ẹ́ nìyẹn máa ṣe é. Wa in shi'ta sabarta fahuwa khairun lak, àmọ́ tó bá fẹ́ láti má wulẹ̀ sọ pé kí n ṣàdúrà fún ẹ pé kó o ṣe sùúrù lórí àdánwò tọ́lọ́run ọba fi kàn ẹ́, tó bá lè ṣe sùúrù yẹn, ìyẹn lóore fún ẹ ju kí n ṣàdúrà fún ẹ lọ. Ànábì fún ní option, torí pé àdìsí ànábì mi ń bẹ tí ànábì sallallahu alayhi wa sallam ní Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ní ẹni tí mo bá ṣàdánwò fún nínú ẹrú sìn mi pẹ̀lú pé mo gba habibatayhi lọ́wọ́ rẹ̀, ìyẹn ni pé ojú rẹ̀ méjèèjì mo fọ́.
Ó wá ṣe sùúrù lórí àdánwò ojú tí mo fi kàn án yẹn. So Ọlọ́run ọba ṣàdéhùn fẹ́ nìyẹn pé òun ò fẹ́ nìyẹn lálùjánnà padà. Awwadtuhu biljanna, màá fi àlùjánnà rọ́pò fún. So ìyẹn lànàbí ń dá sàábé afọ́jú yìí padà sí pé tó bá lè ṣe sùúrù lórí ojú rẹ tó fọ́ yìí, ẹ̀hẹ́n, ṣe sùúrù lórí ẹ̀. Bọ̀ tó bá ìyẹn lórí fún, àmọ́ tó bá fẹ́ kí n ṣàdúrà fún ẹ náà ni màá ṣàdúrà fún ẹ. So kí ni sàhábà yìí tó jẹ́ afọ́jú yìí wá sọ fún ànábì? Ó ní fad'u, bá ń ṣàdúrà ni. Qal afáwà Uthman bun Hunayf ní fa amarahu an yatawadda'a. Ó sojú Uthman bun Hunayf nínú riwaya mi, ó ní òun rí tí afọ́jú kan wá sọ́dọ̀ ànábì, bó ṣe náà rí tiẹ̀ nínú riwaya mi nìyẹn. Ó là ànábì ńgbà tó wá ní àdúrà mo fẹ́ kó o ṣe fún mi kójú mi ó là. Àwọn ọ̀rọ̀ mi ń bẹnu riwaya mi tó jáde kún pé àwọn màṣàkọ́ tó wà lọ́rùn òun gan, that is àwọn nǹkan ìnira tó múnira wá pọ̀ lọ́rùn òun gan, tó jẹ́ pé kò rọrùn fóun pẹ̀lú bóun ṣe fọ́ lójú yìí. So ó káwọn ẹjọ́ yẹn ó rò fún ànábì. So ànábì wa ní òkè kò sí problem. Fa amarahu an yatawadda'a, ànábì wa pa aláṣẹ pé kó lọ ṣàlùwàlá. Fa yuhsin wudu'ahu, ànábì pa aláṣẹ pé àlùwàlá rẹ tó fẹ́ ṣe, ṣàlùwàlá rẹ kó dáa o, torí àlùwàlá tá a bá fẹ́ fi bẹ́ẹ̀ lọ́wọ́n a máa ṣe kó dáa ni, mọ́jẹ̀mú nìyẹn. Èyí pé àlùwàlá balabala balabala, mo ti ṣàlùwàlá, mo ti jẹ náfìlà, tálùwàlá ò bá da ìrun ò ní da. So ànábì ní ó pa á láṣẹ pé kó ṣàlùwàlá, ó tún wá pa á láṣẹ pé àlùwàlá rẹ ṣe kó dáa. Yẹn ni pé mójútó, jẹ́ kálùwàlá yẹn ó complete, má jẹ́ kálùwàlá yẹn má jẹ́ ó láàyè. So àlùwàlá tá a bá fẹ́ fi bẹ lọ́hùn, a máa mójútó ni. Ọ̀gá àlùwàlá tá a dẹ̀ ń ṣe nìyí tá a fi ń kírun ọ̀ràn yẹn. So wàá mójútó àlùwàlá yẹn kó dáa. Ó ń ṣe Ọlọ́run wá pa á láṣẹ, ó ń ṣe Ọlọ́run wá nínú rìwáyà míì, kò sínú Tirmidhi ń bíbà yìí, nínú rìwáyà míì ànábì ní kò ṣe náfìlà rákà méjì. Ìgbà tó wá ṣe náfìlà rákà méjì tán, ànábì wá pa á láṣẹ pé wa yad'u wa bihadha du'a, ànábì wá ní ó yá máa wí àwọn àdúrà yìí lẹ́yìn náfìlà rẹ̀, ó yá máa wí àwọn àdúrà yìí. Ànábì wá ń pè sí lẹ́nu pé Allahumma inni as'aluka, Olúwa mi ò, dájúdájú èmi ń bẹ̀ ọ́, mò ń tọrọ lọ́dọ̀ rẹ, wa atawajjahu ilayka, mo sì ń dájú kọ̀ rẹ Ọlọ́run ọba láti bẹ̀ ọ́, binabiyika Muhammadin sallallahu, binabiyika Muhammadin nabiyyi rahma, pẹ̀lú ànábì rẹ tó jẹ́ Muhammad, ànábì ìkẹ́, ànábì àánú. Ṣe rí binabiyika tó wà ń bíbá yìí pé pẹ̀lú tó wà ń bẹ̀ wọn, ibi táwọn problem yìí ti, táwọn people yìí ti ní problem nìyẹn. Wọ́n wá ní ó fa ó fọlá ànábì tọrọ ni. Meanwhile àwọn sàábé gan mọ̀, wọ́n gbọ́ yín bẹ̀rẹ̀ pé bìdùá ìnàbí yíkà ni mo fi mo wá síwájú rẹ Ọlọ́run pẹ̀lú àdúrà tá ànábì rẹ ó tọrọ fún mi, torí tó wá bá ànábì fún tá a bá gbàgbé ni pé ànábì ṣàdúrà fún mi. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n jọ ń discuss lábẹ́ àdúrà ni. Ó wá bá ànábì pé ṣàdúrà fún mi kọ́lọ̀ ńlá ojú mi kó fún mi lálàáfíà. Ànábì ní tó o bá wù ẹ́ ṣe sùúrù, tó o bá fẹ́ kí n ṣàdúrà fún ẹ máa ṣe, tó bá dẹ̀wù ẹ́ kó ṣe sùúrù kọ́lọ̀ ń fún ọ ní tó lóore, wàá ṣe sùúrù. Ó dẹ̀ mú àdúrà, àdúrà ló tún mú ká ànábì tó wá ṣàdúrà, ànábì wá pa á láṣẹ pé lọ ṣàlùwàlá, ṣe dáadáa, ṣe náfìlà rákà méjì. Ó wá ṣe náfìlà yẹn tán, ànábì wá ní máa mú máa wí àdúrà yìí. Òun náà wá kọ́kọ́ ń bẹ lọ́hùn pé ìrẹ́ Olúwa o, mò ń bẹ̀ ọ́ o, mo sì wá síwájú rẹ pẹ̀lú ànábì rẹ tó jẹ́ ànábì ìkẹ́. Yẹn ni pé òun tó ń rojọ́ fọlọ́run pé ìrẹ́ Ọlọ́run o, mo fẹ́ kí ànábì rẹ tó jẹ́ ànábì àánú, ànábì ìkẹ́, kó bá ń bẹ̀ ọ́, kó bá ń tọrọ lọ́dọ̀ rẹ. So ẹ máa gbọ́, ó ní inni tawajjahtu bika ila rabbi fi hajati hadhihi lituqda li. Onírẹ̀ ànábì, mo ti wá wá síwájú Ọlọ́run, mo mú ọ, mo tì ọ́ síwájú Ọlọ́run pé kó bẹ lọ́run fún mi lórí bùkátà mi yìí, kọ́lọ́run ọbọ̀ lè bá àgbẹnu rẹ bí a bùkátà náà fún mi. Allahumma fashafi'u fiyya. Wá nírí Ọlọ́run, fashafi'u fiyya, gbogbo àdúrà tá ànábì bá wá tọrọ fún mi, Ọlọ́run dákun gbà á lórí mi. Pé fashafi'u fiyya, ó fẹ́ bá ń tọrọ nǹkan, Ọlọ́run o, ó fẹ́ bá ń bẹ̀ ọ́ kó tọrọ nǹkan, èyí tó bá wá bá ń bẹ̀ ọ́ lé lórí, Ọlọ́run dákun gbẹ̀bẹ̀ rẹ̀ lórí mi. Èyí tó bá tọrọ fún mi, Ọlọ́run dákun fún un ní nǹkan náà, gbàdúrà rẹ̀ lórí mi. Òun náà tó wá bẹ̀ lọ́run pé gbàdúrà nábì tó fẹ́ tọrọ fún mi lọ́dọ̀ rẹ̀, gbàdúrà rẹ̀ lórí mi. Ó túmọ̀ sí pé táwọn èèyàn bá ń ṣàdúrà fún wa gan, àá tún máa bẹ̀ lọ́run pé àdúrà táwọn èèyàn ń ṣe fún mi, Ọlọ́run dákun gbà á. Ẹni pé ìṣesí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn náà tí ẹ̀ka bá ń ṣàdúrà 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 ní tọgbà àdúrà tẹ́ ṣe fún wa, Ọlọ́run kó gbà.
Òun ò tọrọ mọ́ tàwọn ẹnìyẹn ní tó ń bẹ lọ́run lé lórí pé kọ́lọ́run ó gba tàwọn ẹnìyẹn fún un. Irú ẹ̀ náà ni afọ́jú yìí, sàábẹ̀ yìí ló ṣe pé Ọlọ́run, àdúrà tá nàbí bá tọrọ fún mi tó fẹ́ bá ń bẹ̀ ọ́ lé lórí, Ọlọ́run dákun gba ẹnu rẹ̀ ṣe nǹkan náà fún mi. Ó wá bẹ̀ lọ́run lórí bẹ́ẹ̀. So lẹ́yìn ìgbà tó bẹ̀ lọ́run yìí, anabi sallallahu alayhi wa sallam náà ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ lọ́run fún un. Nígbà tá anabi bẹ̀ lọ́run fún un tán, ojú arákùnrin yìí wá là. Ẹ wá wo ohun tó wà ń bí, ẹ rí i pé ó lọ bá anabi, anabi ń bẹ láyé. Tẹ bá wo hadithi, ẹ padà lọ mú wá nínú tàmí pé ǹjẹ́ àwọn afọ́jú míì padà sọ pé ní tó lálàáfíà ní aṣọ pé àwọn àgbélẹ̀rọ tí ò lálàáfíà ó wà ó, láwọn dọ̀if, àwọn mọ̀ọ́dù, àwọn àgbélẹ̀rọ hadith tí ò nípìlẹ̀. Tẹ́ gbọ́ pé ẹ̀yìn kan fọ́ lójú, ó kàn irú tẹ́ni ìwí ló kàn wí, ó sì dárúkọ ànábì sójú ẹ̀ sí là. Àwọn yóò wọn àgbélẹ̀rọ ránu ní o. Àwọn àfa ti yanjú rẹ o. Bọ́lọ̀ báfa bá mú wá apàdà kó jáde àtọ̀rọ̀ táwọn àfa ṣe kínní tí wọ́n sọ lórí ẹ̀. Ó ṣe é ṣe káfa náà mà, ó sì ṣe é ṣe káfa náà má ṣe kínní kó má mà, ṣùgbọ́n àwọn àgbélẹ̀rọ mi ń bẹ fún un. Ṣùgbọ́n eléyìí táfà mú wáyé, ẹ wo ohun tó lọ nínú ẹ̀. Ànábì ń bẹ láyé, ó lọ bá ànábì. Àwárí ibi tó ti lálàáfíà wípé àwọn afọ́jú mi gbà tá ànábì kú, àná wọn náà wá sọ pé Ọlọ́run o, mo bẹ̀ ọ́ pẹ̀lú ànábì rẹ, ànábì ìkẹ́, la ojú mi. Wọn ṣe yìí o. Èyí tí ó wàá jẹ́ kó wá clear sí wa ní hadith tó ń bẹ ní Sahih Bukhari, hadith alfa wa Anas ibn Malik, ká lè máa gbọ́yà àwọn sàábé lórí tawassul pé a fẹ́ bẹ lọ́hùn ká wá fìyàn bẹ lọ́hùn. Ṣé ká sọ pé lọ́hùn mú ká dárúkọ ẹni yẹn fọ́lọ́hùn ni, àbí ká ní kẹ́ni yẹn ó bẹ lọ́hùn fún wa? Tẹ́rí lásìkò alfa wa Umar ibn al-Khattab radiyallahu anhu, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, òun náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀dá òjò tó ní agbára. Nínú rìwáyà mi wọ́n pè ní amul romada, torí pé ọ̀dá òjò dá débi wípé gbogbo lẹ́gbẹ́ fúrúfúrú, eruku ní kùlà. So ọ̀dá òjò rẹ̀ dágá, ilẹ̀ gbẹ fúrúfúrú, wọn bùkátà sómi. Ńgbà tó dójú ẹ̀, Umar wa lọ bá alfa wa Abbas tó jẹ́ ọ̀nkù fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ pé bàbá tó bí bàbá anabi náà ló bí Abbas náà. Umar wa lọ bá Abbas, ó wá fọwọ́ kọ́ léjìká jáde pé máa bọ̀, ń bẹnu sọ Bukhari, ń bẹnu tíra mi náà, pé ó yá ká lọ. Ah, ọ̀dà òjò yìí tó gẹ́ ara ní àwọn èèyàn mi lásìkò tí Umar ń ṣe khalifa. Ó wá ní kí Abbas bẹ lọ́n fáwọn. Àdúrà tí Umar wa tó wá ṣe, ẹ jẹ́ kí n sáré wá àdúrà náà jáde tí Umar ṣe. Ẹ jẹ́ n sáré wá àdúrà náà jáde. Nígbà tí Umar mú Abbas jáde tán, bí ammi nabiyyika, ẹ jẹ́ n sáré wá jáde. So mo fẹ́ fi clear ìrújú tí àfáà fẹ́ tì bọ ibẹ̀ yẹn, mo fẹ́ fi clear rẹ̀. So àfáà fẹ́ gbé ìrújú kan wọ́ bẹ́ẹ̀ wọn, àbí kí n sọ pé àfáà òmùrújú àbọ̀, bóyá kíní yẹn ò clear sí àfáà dáadáa, bóyá kò clear sí àfáà dáadáa. So kó jẹ́ pé òun ló fẹ́ bí tí àfáà fi ń gbọ́ yé wípé ọlá nàbì, ìdárúkọ ànábì lásán, òun ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ má gbàgbé kí mo ti sọ nǹkan kan ṣáájú wípé mo ti sọ nǹkan kan síwájú wípé nínú hadisi Uthman bin Hunayf yẹn, ẹ rí wípé níbẹ̀ àdúà ló pa ànábì àti ẹni yìí pọ̀. Àdúà bẹ́ẹ̀ lọ́n fún mi kí n bẹ́ẹ̀ lọ́n fún ọ ló pa wọ́n pọ̀. Kéde pé ó dárúkọ ànábì, torí wípé nínú tá a fi mà ní pé tó bá jẹ́ pé ó kàn fẹ́ dárúkọ ànábì síbi àdúà ni, kò ní bùkátà sí kó ṣẹ̀ṣẹ̀ wá bá ànábì ńlé, kò ní bùkátà sí pé kó ṣẹ̀ṣẹ̀ wá bá ànábì ńlé wípé ànábì mo wá bọ́ ńlé, kó wá tó máa dárúkọ ànábì. Ilé rẹ̀ tó wà wọn náà, ó lè sọ pé Ọlọ́run o, mo wá síwájú rẹ̀, mo ń bí ọ pẹ̀lú ànábì rẹ̀, gbàdúrà mi, la ojú mi. Ṣùgbọ́n wá bá ànábì pé ká ànábì ó ṣàdúrà fún ni. Irú yẹn nísìnyí, kéèyàn ó sọ fún yẹn pé ṣàdúrà fún mi, àbí kéèyàn kankan gbọ̀n wá sọ́dọ̀ ìmáàmù kan, àbáfà kan, àbẹ́nìkan nu mùsùlùmí tó rí pé ẹni yìí ń ṣẹ̀sìn dáadáa, kódà kó má jẹ́ máàmù, kó má jẹ́ àfa, ó rí pé ẹni yìí ń ṣẹ̀sìn dáadáa, ó wá gbọ̀n wá bá pé ha, nǹkan báyìí ni mò ń bá yìí, Nǹkan báyìí ló wà fún mi, ìnira báyìí ni, bùkátà báyìí mo fẹ́, mo bùkátà kọ́lọ́n bá ń gbọ́ bẹ́ẹ̀ lọ́n fún mi, torí pé ó rí ẹni yẹn níbi pé olùsìn lọ́hùn yẹn dáadáa ni, ẹni tó súnmọ́ lọ́hùn ni. Bó ṣe hàn sí, ó wá wá bẹ́ẹ̀ nìyẹn pé kẹ́ni ó ṣàdúrà fún un, kò sá burú mbẹ́. So ẹni yẹn wá ṣàdúrà fún wa nítorí àdúrà tí wọ́n ṣe fún mi, Ọlọ́run gbà á, kò sí tó burú mbẹ́. Ẹ̀kọ́ tó wà nù hadithi yìí ó nìyẹn. Nam ìgbà tí ẹni yìí tó ń wá bá Nabi sallallahu alayhi wa alihi wa sallama, tó wá tọrọ, tó tá nàbí kọ́ lẹ́kọ̀ọ́ pé ó yá, ìwọ náà lọ ṣàlùwàlá kó bẹ́ lọ́hùn, so kọ́lọ́hún ó gbàdúrà tí mo fẹ́ ṣe fún ọ yìí, kó gbà á lórí rẹ, kó ṣe ń tó fẹ́ fún ọ. Tí àlùfáà wa Usman afọ́jú yìí tó wá bá nàbí, tá nàbí sì kọ́ lẹ́kọ̀ọ́ tí ó ṣe, sòtọ́lọ́hún wá bí àbùkátà náà tó wá la ojú rẹ̀. Ǹjẹ́ wá túmọ̀ sí pé ká máa dárúkọ ànábì náà àdúrà? Ẹ̀ wá gbọ́ tẹ́lẹ̀ fi gbọ́gẹ́ ti ta kọ́kọ́ tí mo sọ pé tó bá jẹ́ pé kákan dárúkọ ànábì náà àdúrà ni, kì í ṣe pé ẹnìyẹn wá bá ànábì pé kó bó kó tọrọ fún lọ́dọ̀ Ọlọ́run ni, pé orúkọ ẹ̀ tó dáhùn nìkan náà ni ó ti tó, kíní yẹn ò bá kò nídìí kó wá. But ẹ tún wá wò nígbà tá ànábì tún wá kú tán, nígbà tá ànábì kú tán, àfáwọ̀ Anas ibn Malik radiyallahu anhu, wọ́n ní àlùfáwọ̀ Umar ibn al-Khattab radiyallahu anhu, wọ́n ní kana idha qahatu istasqa bil Abbas. Gbogbo ìgbà tí ọ̀dá òjò bá ti dá wọn, Umar wá fa Abbas jáde pé bàbá, ẹ wá bẹ̀ lọ́n fún wa. Abbas ọmọ Abdul Muttalib, dáhùn pé Abdullahi ibn Abdul Muttalib náà ni bàbá tànàbì náà. Abbas yìí náà, bàbá tó bí bàbá nàbì ló bí àwọn náà. Umar wá lọ bá bàbá ní pé ẹ̀yin ni ẹ wá bẹ̀ lọ́n fún wa. Yóò wá wọ́ bàbá ń lọ síta. Umar wá sọ wípé Allahumma inna kunna natawassalu ilayka bi nabiyyika fatasqina. Ìrẹ́ Olúwa wa ò, nígbà tá ànábì rẹ̀ ń bẹ láyé, ànábì làá máa ní làá fi máa tọrọ ohun tá a bá fẹ́ lọ́dọ̀ rẹ̀. Tójò bá ti dá fún wa báyìí, òun làá lọ bá, òun làá ní kó bẹ lọ́hùn fún wa, kó rọ̀jò fún wa. Ìwọ lọ́hùn sì rọ̀jò tó bá ti bẹ̀ ọ́ fún wa. Wa inna natawassalu ilayka bi ammi nabiyyika. Lẹ́ni ànábì ò wá sí láyé mọ́, ẹni tó wá jẹ́ ọ̀nkú ànábì, òun la wá fẹ́ fi ṣàkàsọ àdúrà síwájú rẹ̀ Ọlọ́run, that is, òun la wá fẹ́ kó bẹ̀rẹ̀ Ọlọ́run fún wa báyìí. Faskina, dákun, tó bá ti tọrọ fún wa, Ọlọ́run rọ̀jò fún wa o. Ẹ̀wọ̀n kan ordinarily, tó bá jásí pé kákan dárúkọ ànábì ni, táwọn sàábé bá ti gbọ́ yíbẹ̀ lọ́dọ̀ ànábì pé a bí bùkátà bá ti dé, kàn dárúkọ mi, ó ti tán. Tó wáyé pé kọ́tà ànábì kọ́ wọn nu, wọn à nídìí kan máa wẹ́ni tí wọ́n fi replace ipò ànábì, àbí ta lẹni tó lọ́lá tó ànábì sallallahu alaihi wasallam? Tó wáyé pé ká dárúkọ ànábì nìkan ti tó láti fi sọ pé kí bùkátà wọ bíá ni, àwọn sàábé tí wọ́n bá wà lọ ń wá ẹlòmíì láti fi replace ohun ànábì, ajá sí pé wọn ò mọ pàtàkì ànábì tó nìyẹn. Ṣùgbọ́n torí pé nǹkan tá ànábì kọ́ wọn lẹ́sìn ó yàtọ̀ sí ní tí àwọn míì nínú wa ń gbọ́yé lónìí, àwọn oníṣúfì yẹn ń gbọ́yé lónìí, pé kẹ̀kẹ́ dárúkọ ànábì ó ti tó. Ìyẹn ló fà á ńgbà tí òjò dá wọn, Abbas tó jẹ́ ọmọ Abdul Muttalibi, tó jẹ́ ọba kan fún ànábì, ó jẹ́ àbúrò fún bàbá àtànábì, bàbá tó bí bàbá ànábì náà ló bí Abbas yẹn náà. Abbas yẹn wá gbà fún ànábì, òun jẹ́ mùsùlùmí. Ọmọ wọn ni wọ́n máa ń pè ní Abdullahi ibn Abbas. Tó bá dárúkọ Abdullahi yẹn tán ní ibn Abbas, ẹ wàá rí nínú àkọọ́lẹ̀ wọn ní radiyallahu anhuma. Ẹ lọ bí tẹ bá ti rí anhuma lẹ́ẹ̀ máa gbọ́. So Abbas yẹn ni Umaru wa lọ bá, ó wá ní wàá bá wa bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n rọ̀jò fún wa, torí pé ńgbà tá ànábì ń bẹ láyé, ànábì ni máa bẹ lọ́n fún wa. Ó wá ní ìrẹ́ Olúwa wa o, inna kunna natawassalu ilayka bi nabiyyika ay bi du'a'i nabiyyika. Nígbà tá ànábì ń bẹ láyé, tó bá ti rí báyìí, ànábì là á máa lọ bá kó sàdúà fún wa, kó bá wa bẹ̀ ọ́. Fataskina, tó bá sì ti sàdúà náà, ìwọ Ọlọ́run máa gbà, ọmọ rọ̀jò fún wa. Fa inna natawassalu ilayka bi ammi nabiyyina faskina. Kò wá sànábì láyé má lónìí, àwa wá síwájú rẹ̀ Ọlọ́run láti wá bẹ̀ ọ́, àwa fẹ́ kí ámú rẹ̀ ọ̀nkú ànábì ó bẹ̀rẹ̀ Ọlọ́run ọba fún wa. Faskina, Ọlọ́run dákun fún wa lómi o, tó bá ti bẹ̀ ọ́. Qal fayusqawna. Tá Àbáṣu bá sì ti ṣàdúrà fún wọn báyìí, Ọlọ́run ó sì rọ̀jò fún wọn. Tí Àbáṣu bá ti ṣàdúrà fún wọn, Ọlọ́run á dẹ̀ ṣe kíni? Á dẹ̀ rọ̀ òjò fún wọn. So nínú àwọn tíra bí àdúrà tí Àbáṣu ṣe gán tó ń bẹ, tán tẹ́wọ́ báyìí, tábàṣu náà tẹ́wọ́ síwájú Ọlọ́run, tí gbogbo náà tẹ́wọ́ báyìí, tábàṣu wa sọ pé àwọn ọwọ́ tá a tẹ́ yìí, ọwọ́ ẹlẹ́ṣẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ gbogbo wa, orí wa orí wa tó kọjú sí sánmà, àtàrí wa tó kọjú sí sánmà yìí, àtàrí ẹni tó fẹ́ túbà ni. Ọlọ́run dákun forí ẹ̀ṣẹ̀ jìn wá. Yóò ṣẹ̀ṣẹ̀ wá tọrọ tí wọ́n fẹ́. So tó túmọ̀ sí pé tó bá jẹ́ pé kẹ̀kẹ́ dárúkọ ni, Àwọn sàhábà ò nídìí kan lọ mú Abbas wá pé òun ni kó wá ṣàdúà fáwọn, kan wá fi rìpléṣì ohun ànábì, kankan dárúkọ ànábì khalas, ó ti tán. Ṣùgbọ́n kò sí yẹn nínú àgbọ́yé wọn. Túmọ̀ sí pé kì í ṣàgbọ́yé tàwásùl ní pé kẹ́ ẹ kàn dárúkọ bàbá kan àbí kẹ́ ẹ dárúkọ ẹnìkan náà, ẹ ìyẹn ò sí ń bẹ̀. Ṣùgbọ́n ẹ lè dárúkọ dáadáa tẹ́yìn bá ní níwájú Ọlọ́run sí ẹni yẹn, ìgbàgbọ́ yín tẹ́ ẹ ní sànábì, ìmánì yín tẹ́ ẹ ní sànábì, gbogbo yẹn lè dárúkọ ẹ̀ kẹ́ fi bẹ́ẹ̀ lọ́wọ́ ọba Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n kẹ́ wá sọ pé ànábì lè dárúkọ wọlé ànábì wọlé wọlé kínní kan, so ìyẹn ò correct. So torí àwọn nǹkan yìí, ẹ jẹ́ ká ṣàkíyèsí ẹ̀. Eléyìí ní nǹkan tí a fẹ́ kí a gbọ́yé. Abẹ́lẹ́ wọn ọba Allah subhanahu wa ta'ala kó fún wa ní intẹ́sí dúró díẹ̀ fa. Abẹ́lẹ́ wọn ọba Allah subhanahu wa ta'ala kó fún wa lágbọ́yé Islam wa, kó sì mú wa dúró déédéé lórí ẹ̀. So eléyìí ni tí mo láǹfààní àti gbọ́ nínú ọ̀rọ̀ tí àáfàá náà sọ láti clear. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, ẹni tó bá tún rí nǹkan míì táfà ní bá sọ, tó ráfà ti sọ pé òun ó dúró ti àwọn alùsùnà, àwọn Sàlàfí yóò lọ́rùn. Gbogbo ẹni bá ti wá rí ní tó sọ, tó bá jẹ́ pé tiẹ̀ náà lókùtà fẹ́ràn, pẹ̀lú ògo Ọlọ́run á wáyé fún ẹni bá rí ní tó sọ tó bùkátà ká clear, tó kẹ́nìyàn ó jẹ́ ká mọ̀, inshallah á clear rẹ̀. Abẹ́lẹ́ wọn bá àtàwọn àti gbogbo wọn náà, kọ́lọ́n kó ṣàlékún dáyà wa àti dúró dédé wa. A kórìíra wọn. Eléyìí tá a jọ ń sọ yìí torí ẹ̀sìn Ọlọ́run, kẹ́sìn Ọlọ́run má bàjẹ́, kẹ́nìkan sì má dẹ̀sìn Ọlọ́run rú làfi jọ ń fa láàrin ara wa. Àwa bẹ́ lọ́run fún wọn, Ọlọ́run kó ṣe ìdáyà fún wọn, kó ṣàlékún ìdáyà fún wọn, ìdáyà tiwa náà kó ṣàlékún rẹ̀, kó wá jẹ́ kálukú wa ká tán lórí tá a fi yọ́nú Ọlọ́run. Hada wa sallallahu wa sallam ala nabiyina Muhammad wa alihi wa sahbihi. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.